Ọ̀rọ̀ kan ń jà rìnrìn láti jẹ́ta lọ́yọ̀ọ́ State báyìí wípé sóò ní àbóhùn kọ́ ọ̀rọ̀ nípa ta ló lọ mú àwọn tí wọ́n gbé àbúrò Pẹ́ńkẹ́lẹ́ àtàwọn ìbejì. Àwọn kan ní Sunday ní, àwọn kan ní òun kọ́. Ta ló mú wọn? Bó ló sì ṣe mú wọn? Níbo ló ti mú wọn? Ṣé Sunday lóògùn àbí ọkàn láyàájì ọkàn lẹ́nu láti fi gbára rẹ̀ lẹ̀? Ṣé Sunday Ìgbòho sọ lágbára ni àbí ọ̀lágbá? Àárọ̀ yìí ní ń ja gbogbo ẹ̀ tẹ́ gbọ́. Àbúrò Pẹ́ńkẹ́lẹ́ àtàwọn ìbejì tí wọ́n gbé, ọ̀sẹ̀ ló yẹ kí wọ́n tẹ bàálù létí lọ sílùú èbó kọ́ lọ bọ́kọ rẹ̀, òun àtàwọn ìbejì. Wọ́n sì sọ sáàfù, wọ́n sì gbé níbi títí ń káwọn ọmọ rẹ̀ lọ sùkúù. Bó ló ṣe wá wáyé o? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ èèyàn tí Ọlọ́run ti bá yín ṣe, tẹ́ ẹ ti ṣòwò, tẹ́ ẹ bóde pàdé, bó ló ṣe jẹ́? Àwọn èèyàn mélòó lẹ́ máa ṣọ́ra fún láàárọ̀ yìí? Ẹ̀yin tẹ́ ẹ jólówó mọ̀ ń bá wí o, àgbátálákà wí o, wọ́n èé ṣèyọnu fún tálíkà o. Àwọn tó tún jẹ́ pé wọ́n máa ṣọ́ra láyé, ẹ̀ tó bá jẹ́ ẹ̀gbọ́n olówó, àbúrò olówó, ẹ máa ṣọ́ra o. Àwọn wo lẹ́ máa ṣọ́ra fún dáadáa? Àwọn staff yín tẹ́ ẹ bá mọ̀ wípé ojú wọn ràn mówó, owó kéékèèké tó wọn. Àwọn staff yín tó bá súnmọ́ yín bíi sọ̀rùn, ẹ ṣọ́ra díẹ̀ fún wọn o. Pàápàá jùlọ àwọn domestic staff tó ṣe pé ẹ fẹ́ travel lọ́tún la wọ́n ti mọ̀, ẹ fẹ́ lọ bìkan lọ́la wọ́n ti mọ̀ lẹ́nìí. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ọkàngùn sí ìyànjú náà ni driver? Bẹ́ẹ̀ bá tiẹ̀ pé jókòó tẹ́ ká ẹ sọ fún pé mo fẹ́ travel lọ́la o, ẹ lè máa sọ lórí fóònù pé ìyá yìí, bó o ní o ṣe ń prepare time ni wọ́n wà gbé mi ní airport, mò ń bọ̀ lọ́la, ticket tí wọ́n bá rí ticket time báyìí báyìí, tàbí ká ẹ máa discuss business. Àwọn ní àmọ́ movement èèyàn jù bí kú ilé ò pa ní tòde ò lè pa ní. Nínú ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́, àwọn tó ṣèjàmbá fún àbúrò Pẹ́ńkẹ́lẹ́ àtàwọn ìbejì, àwọn domestic staff wọn wà ń bẹ̀ o. Wọ́n ń ṣèwádìí lọ ìfẹ́ sadínà gbòòkú ìwádìí ìjọba. Wọ́n ti dákọ méjì nínú àwọn staff tí wọ́n mọ̀ sí. Tẹ́ ẹ bá ti rí àlejò tó wọlé tí mọ bí sàárè ìyá àgbà wà, ọwọ́ onílé ti wà ńbẹ̀ o. Nígbà wọ́n ní wọ́n gbé ìyá àbejì àtàwọn ìbejì, níta kọ́kọ́ rò ní pé àwọn ará bíi tí wọ́n gbé àwọn tíṣà àti principal ní wọ́n tún ti ya wọ̀lú. Gbàrà tá a gbọ́ wípé wọ́n gbé wọn ní Sunday bẹ̀rẹ̀ sí ní rugàlè. Pé áá, mo ní mo fẹ́ lọ́nú gbóhùn òfun láṣẹ. Wọ́n ní wọn ò lè sáìn fún mi kí n lọ́nú gbó lọ báwọn ará bí. Ẹnìkan wà ń sọ pé Sunday ẹnu ẹ̀ pọ̀, ṣé ó gbàṣẹ lọ́wọ́ ẹnìkan kó tó lọ gàngàn? Inú gbọ́ ọ̀dọ̀ àwọn bandits ó yàtọ̀ fún gàngàn o. Kò sí nǹkan tí wọ́n ń pè ní collateral damage tí ó wà ní gàngàn o. Wọ́n gbé ẹnìkankan pamọ́ ń gàngàn tó lọ gbà o. Àwọn èèyàn wà ní pamọ́ lọ́wọ́ àwọn tí wọ́n wà nù gbó yẹn. Èmi ò rí ìjọba bá wí. Ìjọba náà ẹ̀ ṣe mugun. Tíjọba bá láwọn ò tí ì fẹ́ nìkankan láṣẹ. Ṣé intelligent Sunday ju tọlọ́pàá lọ ni? Ṣé intelligent Sunday sójú ti DSS lọ ni? Ṣé intelligent Sunday sójú ti àwọn sọ́jà lọ ni? Arabiamọ lọ́ta káwọn ọmọ sì wà nù gbónú òjò nínú òrùn báyìí. Ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Tí wọn ò bá kọwọ́ òṣèlú bọ̀, gbogbo ìjọba àtòkè àtìsàlẹ̀ wọn ń tẹ bọ́tìnì. Bí wọn ò bá negotiate, wọn ò lè gbọ́ pé wọ́n náà kàn ó mú nǹkan kan wá nà. Bá àbá sá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀, a gbọ́ pé wọ́n ní kí wọ́n tú àwọn èèyàn wọn tí ń bẹ lágòdì àtàbólóńgó lọ́yọ̀ọ́ lẹ̀. Ǹtẹ́ fi mọ̀ wípé wọ́n negotiate, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Wọn bá sì lọ̀rọ̀ tá à ń sọ lórí kínní torí gbogbo ẹ̀ ní ń wò nú gbó. Principal ní ẹ mọ́ kó bá wa o, ẹ dákun o, pàápàá jùlọ ẹ̀yin blogger. A kàn ń bú Amẹ́ríkà, a kàn ń bú Amẹ́ríkà ni. Jẹ́ Sunday Igboho sọ lágbára láti wọnú igbó àbí ọ̀lágbára? Kòkú sọ pé ẹ múye kan wá kí n tó lọ. Kò sọ pé ẹ múye kan wá, ẹgbẹ́ ẹ ṣe kinní kan. Ọ volunteer ara rẹ̀. Mo wá pe Sunday fúnra ara rẹ̀. Bá Sunday sọ̀rọ̀ lálẹ́ àná, kí ló wí? Olóyè bó o lọ jẹ́, à ń gbọ́ báyìí, à ń gbọ́ báyìí, à tún gbọ́ báyìí, à tún gbọ́ báyìí. Inú mi tiẹ̀ dùn. Ipò tí Sunday Igboho wà báyìí, ó ti mature púpọ̀. Ẹ̀rí ká máa sọ̀rọ̀ fatafata fatafata fata, ó dínkù. Ó ní bàbá, ó ní Kẹ́mi Ọláògùn bí ṣe é pè mí nù, àpọ́nlé yìí pọ̀. Mo ní àmì o. Ó ní wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín ní ìsìn tí ó sì yé yín yékéyéké. Mi Sunday Igboho ọmọ aládìkún, èmi ni mo mú wọn. Tó bá sì rú yín lójú lórí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ ẹ lò òtẹ́ẹ̀lì báyìí báyìí. Mo fọ́kọ̀ bòtẹ́ẹ̀lì yẹn láṣìírí kí wọ́n máa sọ òtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì lẹ́nu pé ibẹ̀ làwọn ajínigbé máa wá.
Torí bólúwẹ̀ bá pariwo ẹ̀jù nísìn, ìjọba wà kí katapila bọ̀bẹ̀ wọ́n wò ó. Ó níbẹ̀ ni mo ti mú wọn. Ọ̀dàkọ̀ òtẹ́ẹ̀lì ọ̀hún fún mi wípé òtẹ́ẹ̀lì báyìí báyìí ni mo ká wọn mọ́ tí mo ti mú wọn. Ní fídíò tẹ́ ẹ rí tí wọ́n lọ mú wọn nù lẹ́hùn, àwọn yòókù wọn wọ́n lọ mú. Ó ní bàbá ọlọ́mọ mú wa. Sunday tàná ó ti yàtọ̀ fún tèmi. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́ẹ̀mọ́ gbọ́ gbúrúgbúrúgbúrú tí màá máa sọ. Kìí ṣe gbogbo ìgbà ni màá máa bọ́ níwèé ìròyìn sọ̀rọ̀. Wípé àwọn tóun bá jẹun lókè, wọ́n sọ pé kò mọ́ make ara àwọn wà too available. Wípé ọ̀rọ̀ ọ̀hún ó ti ní kìmí kóun wọ́n má máa sọ̀rọ̀ jù. Wípé òfin tọrọ̀ mọ́ ní tí wọ́n ń pè ní security ọ̀fẹ́ kéèyàn sọ̀rọ̀ jù. Ìpè tó bá ṣe jọ́ ni fídíò bíi 10 ó ti jáde tóun ó ti máa sọ̀rọ̀ ńbẹ̀ pé kinní kankankan. Ó ní ṣùgbọ́n ó ti kọjá gbogbo level yẹn. Wípé ìrú ẹkùn tóun ní kèé máa sọ̀yọ́ State nìkan, ẹ ó mọ̀ ní káàkiri mọ̀ ni. Ó níjọ́ táwọn bá sì fẹ́ ṣèkójọpọ̀ gbogbo òru ẹkùn, tí àwọn bá kó gbogbo wọn jọ ní inú stadium, lẹ́ẹ̀mọ̀ wípé kì í ṣe èrò kékeré lọ́wọ́ àánú ìrù ẹkùn. Ó ní bí n bá lómi ń jóná, bàbá mi, ẹni kí n kérò ẹ̀ wá. Èmi tí mo sọ pé mo fẹ́ lọ́nú gbóyè, mo mọ tí mo gbẹ́kẹ̀lé. Mo ní Sunday àdóhùn amúlẹ̀búgbàmù àdóbùkún ńkọ́? Ó ní bàbá, ẹ gbàgbé. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ security, ẹnìkan ò lè dá ṣe, èèyàn gbọ́dọ̀ fọwọ́sowọ́ pẹ̀lú ìjọba. Ó ní bó kóhùn ọ wá mú àwọn aráabí kóhùn wá pàréèdì wọn fúnra òun láì sọ́wọ́ ìjọba ń bẹ̀, kí wọ́n gbé kámẹ́rà wọn máa gbé sí. Ó ní sẹ́wọ̀n ò ní pé àbí àwọn ọmọ ṣẹ́ òun ni àbí àkíní kan. Ó ní ọ̀nà tó yẹ kí ìjọba ó gbé gbàgẹ́lẹ́ ni wọ́n gbé gbà pé ọ̀gá ọlọ́pàá yẹn ṣe dáadáa. Pé any source of information tí ọba wá fún security, wọn kì í disclose ẹ̀. Pé ṣùgbọ́n gbà tó dàríyànjiyàn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi ni mo fi làm fún yín báyìí. Mo ní ṣé ọ wá wá sórí ètò láàárọ̀ yìí? Ó ní à bàbá, mo ti jù bẹ́ẹ̀ lọ sà. Mo ní lọ́dọ̀ ta ni? Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ rí mi anytime lẹ́ lè rí mi. Ó ní àní anything tó ní í ṣe pẹ̀lú kámẹ́rà, wọ́n ní kí n mọ̀ kí n rárá mọ̀ sá fún. Wọ́n á rí i pé ọmọ yìí ó ti mature tán yanyan. Mo ní àwọn tó mú ọ rìásà, ó ní erémọdé lásán làwọn. Òkìtì eléyìí ṣàkọ́kọ́ níjọ́ tó lọ gba àwọn àbẹ́jì akéwàgbà góòlù lẹ̀. Ilẹ̀ dáńjọ́ náà kò tí ì ní security tactics, kò tí ì ní intelligent security báyìí. Kódà kò report fọlọ́pàá. Ọkàn ní ká akéwàgbà góòlù ọ̀yá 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 láago 1 òru, ọ̀ ń tẹ̀lé ọ̀ ń tẹ̀lé tí wọ́n fi wọnú igbó. Ó ní ká akéwàgbà góòlù ó dúró sọ̀nkọ́ máa wò ó. Ó sì wọnú igbó, ó sì lọ gba àwọn ọmọ yẹn live and direct. Ó sì kó àwọn tó wà ńbẹ̀, ó sì bù wọ́n so, ó sì kó wọn jáde. Ọmọ tí ọlọ́pàá ti wá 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 tí wọn ò rí gbà. Tí gbogbo ìwé ìròyìn ilé ayé, CNN gan fẹ́ gbé ńjọ́ náà. BBC Yorùbá interview akéwùgbà góòlù lórí ọ̀rọ̀ àwọn ọmọ. Bọ́ọ̀ bá wá sọ pé Sunday fẹnuwú géètì ní fẹnuwú, ìwọ lọ lé rẹ̀ kó wí bẹ́ẹ̀. Alẹ́ yẹn confirm ẹ̀ rí ọ̀rọ̀ Sunday n tó lé ń bẹ̀ jù ni wípé bẹ́ẹ̀ bá ń ta fíìmù rẹ̀ báyìí ní ìsìn, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rọ̀ máa gùn, ògùn máa gùn, agbára máa gùn. Tó bá ń sọ̀rọ̀ wá ní à bàbá Kọ́lá Olóòtú ní ó ti kú Sunday Igboho pa o, bí nǹkan kan bá ṣe Sunday Igboho, bàbá Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ó ní bàbá mi, ẹni tá a bá ń bá nájà láwò, a kì í wáriwo ọjà, ọláriwo ọjà ní gbogbo àwọn èèyàn. Ó ṣe o, ọmọ aládìkún Sunday ọmọ Ìgbòho, ó ṣe ó kó àfọmọnìyàn ṣe, àdúrà rẹ̀ ó gbà, ibi ọgbàdé kò ní takú bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nílé lọ́yọ̀ọ́ State, ẹ mọ̀rọ̀ yìí kẹ́ ẹ fi sọ́wọ́ òsì, ẹ mọ́ fi jẹun. Bọ́ ọ bá gba olè tàbọ̀ gba àwọn tí ń gbé èèyàn tí wọ́n bá rent ilé rẹ, tí wọ́n bá mú wọn, kò bá àsanwó oṣù 6 lọ́gbà, wọ́n wọlé rẹ ni o. Ṣé tí wọ́n ti mú àwọn tí wọ́n mú tí wọ́n gbé àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀, wọ́n ti kí katapila bọ́, wọ́n ti wó o. Ẹ mọ àwọn tẹ́ ẹ mọ̀ gbalé fún o, àwọn tẹ́ ẹ mọ̀ fi ṣe rent ilé, àdúrà yín ọgbà.